Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí. Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀.
Thank you, sir.
Ah, kí a tó máa fi èyí ṣe lọ.
Àwọn mi pé bí ló máa sùn o.
Àná mo gbé mọ́tò wá.
Ok.
So màá dẹ̀ tọ́nà ẹ̀ bá ń lọ.
Ó dà, sir.
Mo fẹ́ kí ẹ gbàdúrà fún àwọn tó ń bá Tinubu ṣe ìjọba, kọ́ má kò ṣìnà, torí ẹ ló wà ní right party ń sìn.
Ẹ ṣàkóso àdúrà.
Kò sádùúrà.
Àdúrà ò lè ṣe rice jiná. Àdúrà ò lè bọ́ léèsì tó ń so Jésù mọ́ tó wà lọ́rùn ẹ̀. Àdúrà ò lè repo sí mọ́tò ẹ̀. Àwọn bẹ́tà tó ṣe misbehave láyé ọjọ́ yẹn, tó parọ́ mọ́, tó kó 30 billion tí bí tọ̀ nígbà tí mo ṣe dá, wọ́n yọ wọ́n dànù. Igi tí ò bá ti da nínú náà, Tinubu, wọ́n máa yọ dànù. Màtàwálè ti ń lọ sí Gúnmi, gbogbo wọn ṣe wọ́n máa forí la gbólùgbèrè wẹ̀yìn ni. Àwọn Rufai wáríyà tó máa jẹ wọ́n before March. Ó ti tán. Kò sẹ́ni kó ṣe nǹkan ìtùfù tí ò ní jìyà ẹ̀.
Yorùbá TV 247.
Ah, ẹ̀yin èèyàn mi pátápátá lórílẹ̀‐èdè ayé, àwọn bàbá wa, the Nostradamus of our time, MKO Tibetan, àwọn ni à ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní ẹnu wọn lákòókò yìí. Ah, ìlúmọ̀ọ́ká wòlíì tó jẹ́ wípé iṣẹ́ wọn mi ì tí ì rí second fellow tí a lè sọ wípé ó ń ṣiṣẹ́ wọn bó tiẹ̀ jẹ́ pé irú ènìyàn wà, irú Ọlọ́run nìkan ni kò sí.
Ó wà, ó tí ì rìn jìnnà.
Bàbá, we say kudos to your work. Ẹ bí ohun tẹ̀ ń sọ lọ lọ́wọ́lọ́wọ́, a sì ń sọ̀rọ̀ nípa bí ara ṣe ń ní àwọn mẹ̀kúnnù.
Ara ò lè ní àwọn mẹ̀kúnnù. Ẹni tó fẹ́ ìyàwó òkú, ó lóun ti lọ má rí padà o. Ó lẹ́ni ó ní ìyàwó òun tó ń fẹ́ òun ní gbàgbẹ́rẹ́ fẹ́ níbọ̀dì kó rúùlù sí. Lẹ́gbàá tó máa fi dé mọ́, ó ní níbo ni ìyàwó ẹ̀ náà wà? Òun ló wà ń bẹ̀ yẹn. Ah, gbàtọ́ máa fi rí ìdúró ẹ̀ tó jókòó wọn náà, ṣé ìyàwó tuntun lélẹ̀? Ó ní ọkọ ẹ̀ ló kù, ọkọ kẹta ló ti fẹ́ bẹ́ẹ̀ bọ̀, òun dẹ̀ fẹ́ méjì òun tọ́ dáadáa, òun take care ẹ̀. Ẹni tó ti fọ́kọ mẹ́ta tó kú, tí ìwọ jẹ́ number four, tó dẹ̀ ló máa try best ẹ pé kí káyé má ní lára mọ́, ṣe ni pé wèrè wèrè pọ̀ ń tàṣà. So automatically, Tinubu met remnant of Nigeria. He met Nigeria in shambles. He met a Nigeria that has no foundation. He met a Nigeria that is uncontrollable. He met a Nigeria where armed robber has a free day. He met a Nigeria where Hausa man can behead you and just walk away. He met a Nigeria where a hospital where they were using bush lamp to do operation in the hospital. Tinubu met a tattered highways. Then which even Tinubu, Obasanjo has destroyed all the toll gates. And you said we wanted to fix the road. What can you say about Obasanjo? What can you say about Goodluck Jonathan? What can you say about Buhari? What can you say about all these people? And you're talking about Tinubu. Now look at what is happening. He has tried his role. Do you think Tinubu need a new car? Do you think Tinubu need a new house? Do you think Tinubu need a new wife? Can you compare Tinubu with the family of Igbinedo? Can you compare Tinubu with Goodluck Jonathan? You cannot. He's trying his best. Ọlọ́run ló kàn. Ẹ ò bá ti jáde lọ́jọ́ iná kan ní ìwọ náà ló kàn kábẹ́ni tó máa lose. Ṣé báwọn tó kù jáde tán ló kàn wọ́n? Even the vice president of Buhari, who did not perform, tó ń fi ṣe tailor, tó ń fi ṣe ẹni tó pín àjọ, tó ń fi ṣe anything, ìyẹn Ọ̀ṣínbàjò. He was a pastor, he was everything, all is rubbish. Kò sẹ́nìkan ló lóun dìde lára Ọ̀ṣínbàjò. Ó mọ iye ẹni tí Tinubu ti gbé dìde ni. Àbí bàbá ìlú bí gbogbo àwọn ẹni tó pọ̀ yẹn? No now. Ó dẹ̀ ń sọ̀rọ̀. He met the country in rumbles. The remnant, that's Isaiah. When you check the book of Isaiah 10, Isaiah 10, 27 to 32. Then Isaiah 11 is the rubbish, the rubble. Mọ́tò òṣìṣẹ́, everything òṣìṣẹ́, NNPC òṣìṣẹ́. Wọn ò kó NNPC sínú federal port láti regime of Goodluck Jonathan àti Ọbásanjọ́. Then owó ló fẹ́ bá ń bẹ̀. Then I think then when you look at the other man, retired general, tó fi ṣe peace president, Abusalam. He was the worst armed robber, pen robber, and everything in Nigeria. And look at the regime of Abacha. Ṣé wọ́n yẹn ní headway? No template. But by January, now wait and see when they will be paying tax on. If you buy a phone in January, you pay tax. When you buy a car next year, you pay tax. When you are selling your house, you pay tax. The person buying will pay tax. Then because that means we have to hit the ground rolling. Before, there's no template. No template. Nigeria lèèyàn kan ti lè fún yàn mẹ́jọ lóyún ní NYSC ní North. Nigeria náà ti pé 1,000 jáde ní Kano tó fún wọn níyàwó, tó fún wọn ní bed, tó fún wọn ní bag of rice. Yes sir, where is it done in the world? Where is it done? Ẹrù tó ń kó kalẹ̀ yìí ti pọ̀. Ó dàbí kán gbé ẹ nílé ìyàwó ẹ pé wọ́n sọ ti márì látọdún kẹta, kó má bọ̀, kó wá kọ́lé fún ìyàwó ẹ, kó wá kọ́lé fún bàbá ìyàwó ẹ. Ó dẹ̀ ṣe security ní ṣe security ní Guinness. Ẹ jọ sábà ló ṣe fẹ́ kọ́. Ó máa dá mọ́ wọn padà fún wọn ní náà. Tí ìmọ̀ ẹnìkan tó dúdú tó mí tó ẹgbẹ́ wà láyé, Fáṣẹ̀hùn.
Fáṣẹ̀hùn.
Tó bá gbó ṣì wà láyé, àní lọ pa Amẹ́ríkà. Á wá wọn jáde rẹpẹtẹ fún wa ni. Wọ́n dání Gani Adams sí bó ṣe ranjú mọ́lẹ̀ bí òkú èpìyà. Ó kàn ranjú mọ́lẹ̀ káàkiri ni. He's not doing anything.
You don't mean it.
Ààrẹ Ọ̀nà Kakanfò tí obìnrin nìkan ló kankan fọ̀ mọ́. Ṣé bá olórí Nàìjíríà náà, olórí wa náà nìyẹn kẹ?
He's even calling for state police.
Níbo ló ṣe ọmọ ẹ̀ ló fẹ́ ṣe ni? Ó fẹ́ fi first born ẹ̀ sí ni? Àbọ̀ òun fẹ́ wọ uniform? Ṣe bó ti débi tí ò yẹ kó dé ń sìn, bó ti rí pẹ̀lú àwọn tó gé lórí, àwọn tó pa ní bọ́dà, tó ṣe gbogbo ẹ̀jọ́ rẹ̀, tó dúró halẹ̀ mọ́ Ìgbòho. Iṣẹ́ tó Ìgbòho ṣe ju tiẹ̀ lọ náà sí. Òun náà gbé gbogbo ayé yìí fún NNPC, owó pipeline and everything. Ṣe bá láwọn ni nígbà tó ti fi sórí question tí wọ́n ń béèrè, ruin remnant ní Tinubu bá o. When you look at Daniel 9 verse 1 to 10, then when you look at Genesis 33 6 to 9, Daniel 10 6 to 10, Daniel was asking the Almighty, the angels, when are we leaving? Báwo la ọjọ́ wo la máa kúrò ní oko ẹrú? Because he's holy. Who is holy in Nigeria? Wo gbogbo àwọn olówó yẹn. Ìyàwó tó kú sọ́dọ̀ Edwin Clark, former girlfriend ti Ọbásanjọ́ ni. Then kí ni Kánú fẹ́ fi respect Ọbásanjọ́ nígbà tó jẹ́ pé Ọbásanjọ́, ìyá Kánú, girlfriend Ọbásanjọ́ ni? Ẹ máa sọ gbogbo ẹ̀ lọ́nà àwọn. Ṣé báwọn tó ń rule lóde owó ìmúre, wọ́n á máa ṣe party bíi wèrè. Nàìjíríà sì bàjẹ́ kó tó dé. Ṣé bọ́n ló stop wọn ṣe ń kàkàrà sí tẹ́lẹ̀? Ìgbà tí ní president wọ́n gé àkàrà, wọn máa káàkiri káàkiri. Ẹ wò ọ̀nà Abẹ́òkúta, wọ́n ti gbowó ẹ̀jẹ̀ bí ẹ̀mẹ́rin kó tó ṣe ní last year December. Lọ́wọ́ ọ̀nà Bayelsa, lọ́wọ́ everything, gbogbo ẹ̀ ló ti wú. Then èló ní Nàìjíríà nígbà tó débẹ̀? So má sọ̀rọ̀ Tinubu, má sọ̀rọ̀ Tinubu, because he said, look at it in Genesis 38 7, 38, 39, 40. Then he said, ó ní mo lálàá, ó ní màálù méje tí ó sanra àti méje tí ó sanra. Ẹni tó ní talent nìyẹn. Ṣé Buhari ní talent? Buhari tó gba igi kúrò lọ́wọ́ àwọn tó ń da màálù, ó gbé AK-47, ó ṣe amórì, wọ́n ní kí wọ́n lọ bá kó AK-47 kó máa fi sí màálù tó ń bèrè ibi tí màálù ti fẹ́ graze nínú age ní time yìí. And in China, they raise a millionaire every 10 10 hours. Look at where we're facing. Bí ó bá jẹ́ Amẹ́ríkà tó wá yìí ń sìn, ó ti wá interview lọ́yìn mọ́ náà máa wá. Mo rí wọn tó ń wá, mo sọ fún ẹ náà.
You said so.
Pé by February àní gbọ́ Boko Haram. Tó bá wo àwọn ọmọ ní mo pàdé ẹnìkan ní Zaria ní 1990, 1987. The boy is 27 years old. He said he has 40 children. Where are they? Which are people? He said they are on the street of Kano. Ó dẹ̀ ní àwọn yẹn ló born to rule. So automatically, mi ò mọ orúkọ question tó béèrè. Remnant ní Tinubu bá pàdé o. Remnant. It's remnant. So pot tó fọ́ ló ń gather o. Pot tó ti fọ́ ló ń gather.
So Tinubu wasn't part of them right from the beginning.
Ìkẹrìnpàtẹ ò ti take leadership, how can he be part of them? Gbogbo time tí Buhari ṣèjọba, kò lọ́bẹ̀ lọ́gbà contract now. Ṣé bó lọ́ help Buhari àti wọlé? But you are around.
He was sidelined.
You are around now.
Then wọ́n wá fi wọ́n ní kó wá ṣe vice president. Ó ní no. Ó dẹ̀ ti Ọ̀ṣínbàjò jáde nínú ìwé ti prediction 2015 pé ọba Tinubu, be careful o, tó bá lọ yan vice president láti Ògùn àbọ̀yọ́, wọ́n máa stand against you when you want to get your green light. And that was happen.
It happened.
So that is it. So Tinubu is a listening father, and he knows he has his honors. When he was in Chicago, University of Chicago, we read his antecedent there. He was a good man. He was a good man, and he will die a good man, and he will deliver. He will deliver Nigeria. You are going to see a new Nigeria next year. Everybody will be rich next year. Even will be borrowing money to outsiders next year. Let them, ṣe bí àwọn èèyàn máa ra lé káàkiri, ṣe bí ara ẹni tó nílé 40, 50 nsìn, ẹ jẹ́ kí tax yẹn dé. Ó mọ iye táwọn Ọ̀ṣínbàjò jí ni, ó mọ iye táwọn governor Lagos State tẹ́lẹ̀ tó ń kó gbogbo automatic minister.
Ambode.
No, not Ambode, the lawyer.
Oh. Fashola.
Fashola. Fashola has never won any case in court. Tó bá wọ̀nyẹ tó wà lákàntì all over the whole world. Ṣé báwọn ló ń wa mọ́tò lọ ní Yaba at everywhere tó ń náwó sí ìyàwó wọn, náwó síbi tó fẹ́ tíṣọ̀pù bá wà ní ó bá wà òkè wọ́n dẹ̀ pé case dìde ìyẹn Fashola. Ṣé bó rí nǹkan tí ìyàwó Ambode ṣe nínú church fún pastor? These are lawless women àbí ọmọ àta wọn yàtọ̀ sí Wàsíù.
Ha, bàbá. Ẹ ṣe ẹ̀yin èèyàn wa pátápátá, ọ̀rọ̀ ló jábọ́ tẹ̀ ń gbọ́ yìí o. Àwọn ọ̀rọ̀ tó ní ọgbọ́n nínú, tó ṣe kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, àwọn lẹ̀ ń gbọ́ yìí, because there are so many people today who has the belief of the interviewer that Tinubu jẹ́ kan nínú àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé ó ti ba ilẹ̀ yìí jẹ́ before kó tó di pé ó dé orí oyè, pé ẹni tó dẹ̀ bá jẹ́ kẹrin náà, òun ló dàbẹ́ pé ọwọ́ ẹ̀ lọ́nà fẹ́ tún lò láti fi tún ṣe.
Ẹ̀rọ tí nǹkan tó ń ṣe lájà àti etí òkun at everything. Look at, go to that area and see. See what Tinubu did there. Jakande cannot do it. Even your father, my father cannot do it. He's a businessman, the business acumen, the brain is sharp. We are going to have toll gate next year. We are going to have state police next year. We are going to have park police next year. We have to have drone everywhere next year. Jẹ́ kó gbà lọ́wọ́ àwọn wèrè yìí náà. Báwo ni Fúlàní ṣe dọ́dọ̀ wa ò tiẹ̀ béèrè? Ṣé kóun náà nìkan lọ fèsì bó Fúlàní? Ṣebí Hausa, Igbo, Hausa, Igbo àti Yorùbá la ní tẹ́lẹ̀. Níbo la ti rí Fúlàní? Níbo la ti rí Fúlàní? Olólọ́fẹ́ nìkan látàbúlé wa káwọn èèyàn má dìsíwájú yẹn. Ó dẹ̀ lọ mú wá ọmọ 12 years old. Nígbà tó máa mú dẹ́kọ̀, ó ní kó wà ní Yaba Tech pé ó tí ì fẹ́ fọ́kàn nígbà tó bá wọ 28. Ọjọ́ tó máa gorí ẹ̀, ó ní kí ló tó bá wọn sọ ní, "No, no, no, you are still, you are a virgin, you are this and that." Ọjọ́ tó máa débẹ̀, ó dàbí èbúté èrò.
Ẹ o.
Ó rọ́ọ̀lù bí agbami ni. Ìwọ́n ní, ah, ó ti disvirgin tẹ́lẹ̀, àwọn náà ti disvirgin gbàdó wọn primary six. Torí pé wàhálà ni.
Ògúndé.
Bó ṣe rí nìyẹn. Oníwàásù 7, oníwàásù 8 lọ́ka, then lọ́ka kan tó wà ní oníwàásù 5 and 6. Anything you want to do, sórí àwọn people yìí, Olúwa ti dá ẹni re fún ìpinnu kan rere. Ẹ̀gbọ́n ẹni kò ní síbò, mo sọ fún pé ìbò máa wà. Ẹni kò ní jẹ́lé, mo ní wọ́n máa tún dìbò, wọ́n á gbé lọ sí court. Lẹ́ni ìyá máa jẹ gbogbo àwọn lọ́ọ̀yà tó bá wà mẹ́. Ṣé lọ́ọ̀yà kan wà ní Nàìjíríà? Ṣé wọ́n ti pín ogún Rotimi Williams? Ṣé wọ́n ti pín?
No.
Ṣé wọ́n ti pín ogún ti Abíọ́lá? Ẹ wo gbẹ̀yìn àwọn olè ọmọ wọn dà lọ wo the other one nìbàdàn tó lọ ro àmàlà fún wọn. Ṣé wọn jàmàlà láti gbàdá dédìbò ti lọ? Ẹni tá àmàlà máa pa olè òṣì.
Wow. Bàbá, mo wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ 2 yìí tó ní ṣe pẹ̀lú dókítà akọrin ni Wàsíù K1 the Ultimate.
O tún bẹ̀rẹ̀ o.
Bàbá, ohun tí mo gbọ́ bẹ̀, mo wá ka kínní comment àwọn èèyàn kan nínú bí mo ṣe gbọ́ àwọn kan tí interview yẹn sọ.
Ok.
Ó ní Wàsíù will destroy Ìjẹ̀bú legacy with his bitterness and arrogance. Ọlọ́run má jẹ́. Ah, ó jọ mí lójú, ó kọ mí lóminú pé wá, kí làwọn ènìyàn yìí sọ? Ẹni yìí, àwọn ìran kan ti jáde sẹ́yìn tí ẹ ti sọ sẹ́yìn wípé, ah, kó má tẹ́rí sí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, kó má tẹ́rí sí rárá. Ẹnu ọjọ́ 3 yìí, nínú fọ́nrán yẹn, mo gbọ́ wípé ó ti kọ lẹ́tà, ó ti kọ memo, ó ti ṣe everything, ó ti send mind ẹ̀ pé òun fẹ́ díje fún Bá ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ìran yìí máa ṣe rèé. This is the fulfilment of the prophecy. Bọ́ síbẹ̀ náà sí, ṣé kí àwọn ará Ìjẹ̀bú àtàwọn ọmọ Ìjẹ̀bú ṣe kàn fún àyè sílẹ̀ fún un? Àwọn kan pàápàá sọ wípé kò ń ṣọmọ Ìjẹ̀bú. Pé wàá mọ̀ bóyá àwọn nǹkan wọ̀nyí jẹ́ nǹkan tí ẹ̀yin fúnra yín tí ẹ lè dá sí láti fún wa ní opinion lórí ẹ̀, torí ó jọ wá lójú.
Ó ṣe. Jeremiah 1:1 to 10. Only right from your mother's womb I've made you a prophet. Ẹ̀yin Nàìjíríà ya ẹ dàbí pot tuntun tó wọ́n ti gbé kaná tẹ́lẹ̀. Ó máa ṣòro tẹ̀bà lọ síbi iṣẹ́. Torí tí ẹ sì di. Olúwa ti sọ̀rọ̀ pé àkọ́bí ọmọ ọba tí wọ́n fún Àwùjalẹ̀ àti ẹni tó ní Monument Bank, ṣó ti yẹ, tó ní Monument Bank, Ṣùbọ́mi Balógun, wọ́n jọ lọ sí London lọ kàwé ni. But nígbà tí ọba Ìjẹ̀bú Òde máa fi wá tán lọ mú tó jọba, ìyẹn náà ní lọ́kàn pé tóun bá dẹ̀ ṣe tóun máa jọba àdúgbò òun. So padà wọn yẹn dẹ̀ máa dífá, ifá òun mú lẹ́nu ọ̀rẹ́ méjèèjì rí axis kan náà ti wá, ó dẹ̀ pé ó lóun fi ṣe àkọ́bí ọmọ ọba. So kì í ṣòye tó pẹ̀lú lineage nínú fúnra ò tí wàá farabalẹ̀. Nígbà tí Ṣùbọ́mi wá kú, wọn ò tẹ̀ tí sìnkú Ṣùbọ́mi, ṣùgbọ́n ní gàgàrà ni orí títì náà ló ti dàgbà. Báwo ló ṣe fẹ́ mẹ́ni tó mú lórí títì? Bó ṣe ń ṣe babaláwo ló ń ṣe Muslim, ló ń ṣe Sẹ̀lẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Oníkó máa bọ̀ kó wá jòkó sí pèrè. Kí ló wá ṣe ń bẹ̀? Ìwọ fúnra ẹ lè contest, ọ̀rọ̀ ẹ̀ bá ń bí ẹnu, torí ìwọ náà ti ṣebí Yorùbá ní ẹ lọ contest níjẹ̀bú-Òde.
Mẹ́yìn sọmọ Ìjẹ̀bú.
No, try lọ contest, torí wọ́n ti sọ fún ẹ. Nǹkan tó tún fi béèrè question yìí ni òye mi. Ìyẹn ti lọ, wọ́n ti mú Àwùjalẹ̀. Is under 50. Ẹni tó ń mú orúkọ ti jáde, wà lọ́wọ́ kúkú. Eléyìí tó kọ ìyẹn ọkàn fẹ́ fi ṣe bóbò ni wọ́n ti ṣe kọjá. Nǹkan tó ti scam láti gbà yẹn, wọ́n ṣẹ̀ wá ń béèrè lẹ́tà tiẹ̀ lẹ́ni sórí pé olódo ni. Ó kàn fẹ́ jẹ́ káwọn yẹn kàn wà wíyà ṣé ẹni tó ń gbowó eré tí ò ṣe yìí ló fẹ́ lọ ṣe president, ló fẹ́ lọ ṣe. Àìmọye ibi tó ti forí gbá ní gbogbo Amẹ́ríkà, àwọn àtàwọn tó dó láwìn tó dó ló ó kàn já máa gbà lára àwọn èèyàn káàkiri. Ṣé èèyàn ló fẹ́ kó wá sáàfin? Àwọn ọmọ tí ò mọ bàbá wọn wọ̀nyí ló fẹ́ kó wá sáàfin. Kò gbúdọ̀ ṣe DNA nílé ẹ̀mẹ́, ilé ẹ̀ máa wó. Ṣe náà máa ẹ̀bù ẹ̀ parí eléyìí tó kù ló máa ń bẹ̀rẹ̀ ẹ̀bù ìṣe starter, wọ́n dẹ̀ bá parí ẹ̀, wọ́n dẹ̀ gbọ́mọ wá. Ìwọ ló béèrè question tó tún ṣe àhà o, bó ṣe ń ṣe wà sórí nǹkan tẹ́mi try láti sọ fún ẹ̀ sí. Wọ́n ti yan bàjẹ́ bóde Wàsíù sí ń bẹ̀. Ẹ ṣe kan sá.
Ha! Bàbá, ẹ kú iṣẹ́.
Thank you, sir.
Ẹ kú ìgbìyànjú.
Thank you, sir.
Àwọn olùṣọ́àgùtàn kan, wọ́n sá fún ìyàwó wọn lẹ̀, wọ́n sá bóbìnrin míì lọ sí Amẹ́ríkà.
Oh, that's good. Ìwọ ló máa rí wọn, but má sọ̀rọ̀ ẹ lọ.
Bàbá, pẹ̀lú ọmọ mẹ́rin nílé, ó sá fún wọn lẹ̀. Kí ni ìgbìyànjú ọ̀rọ̀?
Ok, ìyàwó olùṣọ́ àgùntàn tí ó jẹ́ pé ó bímọ mẹ́rin fún olùṣọ́ tí ò sá lọ, tí gbogbo ọmọ mẹ́rin ò kí ṣe tiẹ̀ ńkọ́?
Yes, sir.
Kí ló ṣe sí yẹn? Kí ló ṣe sí yẹn? Yàtọ̀ sáwọn tó ti fa bẹ́ káwọn èèyàn mọ́lé tẹ́lẹ̀, wọ́n ti fa bẹ́ káwọn mọ́lé. Téèyàn bá marry nígbà tí ò yẹ kó marry, obìnrin máa bá yé ẹ̀jẹ̀ títí ọjọ́ alẹ́ ni o. Bódẹ̀ jọ́kùnrin náà máa bá yé ẹ̀jẹ̀ títí ọjọ́ alẹ́ ni o. So automatically, àwọn tó sá lọ yẹn, ká máa wò gbẹ̀yìn wọn. Tó ń bá lọ, tó ń bá dé láyọ̀, àdúpẹ́. Torí ìwọ yìí náà ló máa tún record bóyá ló máa gbòkú wọn wà bọ́n kú sọ̀rọ̀ àmọ́ rí. Tó ẹni tó fi 55 years tó lóun fẹ́ lọ fi read economics ní age of 56, káwá wò gbà tó máa ṣe NYSC. Àtẹni tó kọ́lé ní age of 70 tó ní ó lóun máa gbádùn ayé òun kú ni, irọ́ o. Bẹ̀rẹ̀ agrand ẹ̀ ló fọ̀nà sí. So jọ wọ́n ṣe lọ ní Muslim náà lọ ní Sẹ̀lẹ̀ náà lọ everything. Ìyà ọ̀kàn dá lára ni, torí àwọn yẹn tó wá gbé lọ yẹn, wọ́n ti gbé kan lọ bẹ́ẹ̀ rí nìbàdàn. So gbàtẹ́nì yẹn wá, bank manager ní nìbàdàn, mo lè mú ẹ lọ bí tó wà ní Chicago. So ó máa wọ trainer, bank manager ni o. So wọ́n ti jówó ní First Bank, jówó ní one work lọ títì. Woman yẹn wá wá láti America, láti Chicago. Nígbà tó rí máa yẹn, ah, inú ẹ̀ dùn pé ah, nǹkan tó máa wà lábẹ́ máa ní ẹ bẹ́ẹ̀ ni iṣan ńlá níbi tàwọn málà. Bó ṣe fa máa yẹn wọlé nìyẹn, pé òun lè ṣèwé fún òun, lè ṣe tìbí fún òun, lè ṣe tọ̀hún lọ. Nígbà tó máa fi mú máa yẹn débẹ̀, ẹni tó lọ yẹn kó lọ pẹ̀lú ọpọlọ ẹ o. So ìgbà tó máa fi dọ́hùn, nígbà tó di the second week, odidi one week náà fi ro gíra náà, ó ro gbogbo ẹ̀ fún máa yẹn.
Ó ń jẹ gíra, tó ń jẹ ẹsẹ̀ ẹran, tó ń jẹ mú ẹran, tó ń jẹ gìlà, tó ń ṣí èsì lé lórí. Nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ kejì, wọ́n gbé blue film lé lọ́wọ́, wọ́n sọ sign tó máa ṣe. Nígbà tó máa parí ọ̀sẹ̀ kejì, ó ní stroke ni. Wọ́n mọ tó bá fẹ́ àmọ́ ẹ lọ́fẹ̀ẹ́, ó ní stroke ni. Nígbà tó ṣé orí ìyàwó oníyàwó lẹ́gbẹ̀ẹ́ tí tó ní wọn tọ́jú ẹ̀ dáadáa kó máa bọ̀ lọ́dọ̀ ṣé kébè yẹn ni? Ṣé òun pé ràkúnmí ò bá kébè wá látọ̀run?
Ràkúnmí ò bá kébè wá látọ̀run.
no. Ràkúnmí ò bá kébè kúrò lọ́rùn o. Lọ́wọ́ ràkúnmí, ràkúnmí wo ló ti rí tó ní àbádìyẹ ràkúnmí tó ní kébè rí? Adìyẹ wo ló ti ní kébè rí tó mọ̀? Gbogbo ẹ̀ jìbìtì. So àwọn tó lọ kọ́ lọ́n jẹ́ kí wọ́n dé eré sà.
Àmín.
Àtàwọn tó lọ fẹ́ yàwó sọ̀hún tó ń fẹ́ gbàwé ní age of 74, ìwé kan náà máa gbà, license náà fẹ́ gbà.
License. Hey.
Ṣé bí motorcycle wọn wà lọ́jọ́ ìtọ́ pè ní CD, certificate of death, ìbá gbé wa bẹ́ tírélà CD náà ni o. So Ọlọ́run ò ní ká àwọn yẹn ti ń ṣàgbèrè tilẹ̀tilẹ̀. Ṣebí ẹ Kúmúyì, Kúmúyì tíyàwó ẹ kú, bí àwọn ló dopa àbọ̀n ló bá yé ẹ̀ jẹ́. Láàárín oṣù 3 tíyàwó ẹ̀ kú, lóun ti tún bá virgin míì, ó lóun rí ní London, virgin 60 years old. How can you say somebody of 60 years old is a virgin? Tí sẹ́lẹ̀yìn ló wá ń ká ẹ̀ lára ń sìn. Àwọn ìyá yìí ló mẹ́ńkọ́ tí wọ́n gba hòtẹ́ẹ̀lì fáwọn aṣẹ́wó káàkiri. Àwọn Joshua Tèmítọ́pẹ́ ńkọ́ tó ń dóyàn kú nígbà tó ń wà láyé? Kí ló fẹ́ ká ṣe sí? Tí sẹ̀lẹ̀ ló máa ń ká ẹ lára jù. Ṣe bẹ́ẹ̀ nìkan ló tí ì lọ́dún kó pé méjì ó ṣe.
Hey. Elisha Parish.
Má dárúkọ mi sí.
Tí kò ní signboard yìí, bàbá. Ah, ó láti jẹ́ pé ó ní àwọn àṣírí kan tí Ọlọ́run fi sí ìkáwọ́ yín. Bá a ṣe ń débí láàrin pé ọ̀tún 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 ní lójoojúmọ́. Bàbá, kí làṣírí ẹwà yín yìí?
Ẹsẹ̀ ó ní ẹni tó pè ló yàn, ẹni tó yàn ló ṣe lógo. Mi ò fẹ́ kọ́lé sí Ìkẹjà, mi ò dẹ̀ fẹ́ kọ́lé sí Màgódò, mi ò dẹ̀ fẹ́ k'anybody wá ràn mí lọ́yà. Ìrànlọ́wọ́ tọ́lọ́run fún mi náà ni mò ń lò fún lé ẹ̀, torí mò ń kọ́lé mi ọ̀run ni, kì í ṣe ti bí. Mi ò dẹ̀ jẹ́ owó, mi ò dẹ̀ fẹ́ k'anybody gbowó wá síbí. Àwọn owó olè, àwọn owó apatírà, mi ò fẹ́. So automatically tuntun tó bá yẹn, nǹkan tọ́lọ́run sọ ni bó ṣe yẹ ká ṣe nìyẹn. Àìmọye àwọn ọmọ ìjọ tó jarun pa kiri, kò ràn wá lọ́wọ́, kò gbé wa lékè, kò jẹ́ wọn ò so yín mọ́ mi lọ́rùn bí ó ṣe necklace yín o. Ẹ lọ ṣiṣẹ́. Saturday and Sunday la gbọ́dọ̀ dé church. Ẹ lọ ṣiṣẹ́. Ẹ ti bímọ rẹ̀rẹ̀ kúnlẹ̀. Mi fúnra mi ní, èmi níyàwó kan, ẹ̀yin ní àlè mẹ́jọ àti ìyàwó mẹ́fà. Ẹni kí wàá ràn yín lọ́wọ́, mọ́ ń ṣe èrè ni.
Ah, ẹ kú iṣẹ́, bàbá.
Mi ò lè ṣiṣẹ́, bàbá má kì mí kú jẹ́ mi tẹ̀mí sọ.
Ẹ ti sọ fún mi iṣẹ́ tí bàbá iṣẹ́ tí bàbá rán yín.
Èèyàn ò lè ṣiṣẹ́ Ọlọ́run, ó ti lójú méjì, ó ti lórí.
Ẹ ti ní iṣẹ́ tí bàbá rán yín.
Iṣẹ́ tó ń rán mi ọ̀nà ló bá mi
Ẹ tí mo bá ń ṣọ́ọ̀tì ẹ̀, tí mo bá ń ṣọ́ọ̀tì ẹ̀ kí yín. Mi ò
Má tẹ̀ má ṣe bẹ́ẹ̀ yìí tó bá ní Ọlọ́run àṣàgbára dọ̀tun dọ̀tun gbábúlẹ̀ ẹ̀gbá.
Ah, mi ò jáyé ojú tí n bá ní ẹkú.
Ẹ̀sà mi ò lè ṣiṣẹ́ Olúwa tá bá ti sùn lóru ńkọ́?
Bàbá, Ẹ kú iṣẹ́ tí bàbá rán yín. Àwọn olùṣọ́ àgùntàn kan wà bẹ́ẹ̀ o, tó jẹ́ wípé Bàbá, Wọn ò ready láti ṣiṣẹ́ Olúwa o, wọn ò sì ready láti ṣiṣẹ́ tí bàbá rán wọn.
Wọ́n máa ń fẹ́ kọ́ kí wọn.
Iṣẹ́ tí orí àti ikùn wọn rán wọn ni wọ́n ń ṣe o.
Wọ́n bá wájú.
Advice yín fún wọn, bàbá.
Àmì ò ládùúgbò ẹni tó jalè o. Tẹ bá ti mú kẹlú pa.
Kọ́ lù ú pa díbídíbí.
Ẹ sábà tó sọ pé nìkan iṣẹ́ Olúwa lẹ kò ṣe. First, when you look at Second Samuel, Second Corinthians 12, he said, "My grace is enough for you." Then down there, ó nígbà tá a wà láàánú ọ̀dọ̀ yín, à ń fi ọwọ́ ṣiṣẹ́, à jalè, à lùyàn jìbìtì. Tó bá dé Pentecostal ǹsìn, wọ́n ti gbé program lẹ̀ títí 31st láti gbá àwọn èèyàn lójú, tó láti gbá àwọn èèyàn lójú fọ́ ní Redeem, ní Mountain of Fire, ní Silo, lọ́dọ̀ Oyèdépò, everybody program ṣá. But àdúpẹ́ kó ti reduce. 24 hours with Christ, 48 hours with Christ, 90 hours with Christ ní time Goodluck Jonathan, ó ti reduce. Ìyà ti mú wa kọjú sí Ògùn, ìyà ti mú wa ti kọjú sí ọ̀nà Abẹ́òkúta, ìyà ti mú wa, irun abẹ́ àwọn obìnrin ti ré dànù, táwọn ọkùnrin pápá ní irun abíyámọ́. Ẹ ṣọ̀pẹ́ ó ní ẹ̀kọ́ máa ń sọ ní dọ̀gá múra kó ṣe kí ni kò kọ́ dáradára. But ìyà ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà àti gbómi parí. Lẹ́gbà tó wá tún sọ́n sí pé ẹnìkan ọmú ìyàwó sá lọ, fi ilẹ̀, ebi ló lè lọ.
Ṣebí time COVID, àwọn olùṣọ́àgùntàn wà, wọ́n wà kàdà, wọ́n ṣe gbogbo ẹ̀. Olùṣọ́àgùntàn wọn fara wú ẹ̀ ń sìn ni tó kó mọ́tò jọ sọ́gbà ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣe tiẹ̀ tó wù ẹ́ bó wù ẹ́ tó fẹ́ sá lọ Canada. Níṣẹ́ obìnrin ló mú ẹ lọ Canada ẹ̀ tó fẹ́ sá lọ fúnra ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó débẹ̀ láyọ̀. Tó tútù bá mú ẹwà tó rántí wá ṣé rí nǹkan tẹ́mi sọ, kò ń ṣe nǹkan tó le. Iṣẹ́ Olúwa ò sí, Olúwa ti parí iṣẹ́ ẹ̀, ó dẹ̀ ti sinmi. Àti nǹkan táwọn èèyàn ń jẹ náà wá kiri. Ṣé báwọn èèyàn ti wá síbí lẹ́ni wá ṣìnà? Everybody was happy because of my talent. Mo dẹ̀ ti lò fún wọn, mi ò bèrè àdírẹ́sì ilé wọn, mi ò dẹ̀ ní kán fún mi lówó. Ẹ̀ tó gbowó jù lẹ́ni candle 11 la lò. Ibo ló bá padà gbowó ẹ̀ lọ́la, wọ́n máa tó lọ ra candle mi, ìwọ ló kàn mí bẹ̀. But church mi náà máa ti rí àwọn obìnrin tó máa kọ́ mú sókè, máa kọ́ mú sọ́rùn bíi kọ́múlé láǹtà, wọ́n wá tan tọ́ọ̀ṣì lẹ̀ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ báyìí. Jésù sunkún, wọn mọ̀bí tó wà. Wọ́n jà fẹ́ fago slow lábẹ́ Olúmọ.
Jésù lọ́nà Abẹ́òkúta.
Ah.
Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀.
Thank you, sir.
Ah, kí a tó máa fi èyí ṣe lọ.
Àwọn mi pé bí ló máa sùn o.
Àná mo gbé mọ́tò wá.
Ok.
So màá dẹ̀ tọ́nà ẹ̀ tí bá ń lọ.
Ó dà, sir.
Mo fẹ́ kí ẹ gbàdúrà fún àwọn tó ń bá Tinubu ṣe ìjọba, kọ́ má kó ṣìnà, torí ẹ ló wà ní right party ń sìn.
Ẹ ṣàkóso àdúrà.
Kò sádùúrà.
Àdúrà ò lè ṣe rice jiná. Àdúrà ò lè bọ́ léèsì tó ń so Jésù mọ́ tó wà lọ́rùn ẹ̀. Àdúrà ò lè repo sí mọ́tò ẹ̀. Àwọn bẹ́tà tó ṣe misbehave láyé ọjọ́ yẹn, tó parọ́ mọ́, tó kó 30 billion tí bí tọ̀hún nígbà tí mo ṣe dá, wọ́n yọ wọ́n dànù. Igi tí ò bá ti da nínú náà, Tinubu, wọ́n máa yọ dànù. Màtàwálè ti ń lọ sí Gúnmi, gbogbo wọn ṣe wọn máa forí la gbólùgbèrè wẹ̀yìn ni. Àwọn Rufai wáríyà tó máa jẹ wọn before March ó ti tán. Kò sẹ́ni kó ṣe nǹkan ìtùfù tí ò ní jìyà ẹ̀. Má gbàdúrà oníkọ́ máa oní ọmọdé yìí má pa mí, ọmọdé yìí má pa mí. Nígbà tó bá yá, kí ló máa ṣẹlẹ̀?
Má para ẹ.
Ọmọ ẹ tẹ níbi tó da ló fi ń jó o. Nígbà tó ọmọ ẹ ti tẹ ehoro ẹpọ̀n mọ́ ẹ mọ́lẹ̀, ó máa sọ́ sókè bẹ́ẹ̀ ni pé ó ń bá ṣeré ni.
Jésù.
Òfin relief nǹkan tó fẹ́ fọ́ ṣẹ́ẹ̀rì bọ̀tẹ́ òkè ṣẹ́ẹ̀rì.
Bàbá, ẹ ṣe púpọ̀ púpọ̀. Àwọn Amẹ́ríkà ti débẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ sà. Ẹ káàbọ̀, bá mi kí wọn.
Kí ni ká máa retí?
Ayọ̀ ní sà, ayọ̀ ní. Iṣẹ́ tó wá ṣe ò lè wọ 2 weeks. Wọ́n clear Buhari, òkú motorcycle àti Hilux ńlẹ̀ ń sìn fàyẹ́lẹ̀ kátórí on the 20, every thirty yanjú láti yanjú. Wọ́n ní tí dàda ò bá lè jà, Ó dàbẹ́ ni tíyàwó ẹ̀ gbé lulẹ̀ láàrin òru tó ní, "Ah, o ti wá lánàá, mo ti wọ́n ni o ti wá lálẹ́ yìí again, tí mo fẹ́ bá mi sùkú ni?"
Ó lábúrò.
Tó bẹ̀ sí jà. Ṣé o pé ibi tó bá di máa yẹn mú, tó bá di bọ́ síbi tó di ní wàhálà máa bẹ̀ lẹ́yìn kan tó fẹ́ fi dàmí láàmú, jẹ́ kí n já dànù. Ẹ sà, àwọn èèyàn máa sáré bí àwọn tó ń ṣe Boko Haram ló ń ṣe kan tó ojú òrírí. Wọ́n ní conventional ni wọ́n. Let's use laser to look for where they are, because a conventional fight ìṣòro. Ẹni tí ò ní uniform tó wọ uniform tó jọ tiẹ̀, but ní sàmárì gbogbo ẹ̀. Wọ́n ṣe ń plan, wọ́n ti gbé gbogbo ẹ̀ sórí submarine. Wọ́n máa mọ ibi tó ń wà. Wọ́n ṣe ń jáde, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n máa pin wọn mọ́lẹ̀.
Àwọn ènìyàn kan takò wọ́n láwọn ò gbà.
Ẹ sà, wọ́n ní wọ́n ti dé, wọ́n ní tí tako.
wọ́n máa Wọ́n ṣe náà fún wa fa epo wa. Wọ́n ṣe náà
Epo wo náà ṣe fẹ́ fà? Eléyìí táwọn Gúlọ̀kì ti jí, eléyìí táwọn NNDCC, táwọn senate president tó ti tà kọjá, ọmọye tó ti jí kúrò lùlù yìí ní àwọn navy officer, army officer. Ṣe bọ́ pé Tompolo ló ṣe balance ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí? Wọ́n dẹ̀ fowó ba Tompolo jẹ́ kó tó lè save owó wa. That's okay. Ní regime Tinubu nìkan ni wọ́n jẹ́ epo tó tó. Gbogbo eléyìí tó kù, wọ́n jẹ́ epo dákú ni o. Nígbà tó èèyàn bá èèyàn lọ fẹ́ bá ìyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan náà, kó o bá ìyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan, kó o mú ẹ lọ sí Amẹ́ríkà, tó o bá ti sọ fún àwọn èèyàn, ṣe bó pẹ́ tó ti wá visa.
Mi ò ní gbà.
Àìwọ́ ló mọ̀ o.
Àfẹ headquarter ìjà la máa kọ́ síbẹ̀.
Ọ ti tán, mo ti wà òkè ẹ máa o nílò lọ Amẹ́ríkà yẹn náà máa ṣeré ẹ.
Bí ìbá gbọ̀nà ọ̀dọ́ máa gbà bí mi.
Fèsì kan. O fẹ́ ṣe mẹkáníìkì ni.
Máa gbà bí mi, bàbá.
Múlẹ̀ tí lálẹ́.
Ẹ́?
Ṣebí wọn ló ti tọ́jú yẹn, ẹni tó ti fẹ́ ní Ìbàdàn darí tó ṣe wá mú wá tó ló ṣe o fẹ́ jà lórí ìyàwó ẹ̀, ó wà òkè.
Bí ìpínlẹ̀ bá bàjẹ́, kí hà ní olódùmarè yóò ṣe.
Ẹ kí ló lọ́dọ̀ fẹ́ ṣe? Olófẹ́ jà kú. Ó ti ṣẹlẹ̀ ní Èkó yìí rí. Ẹnìkan pa ìyàwó, ó pa èèyàn lórí ìyàwó ẹ̀, wọ́n fún lẹ́wọ̀n life. Nígbà tó wáyé, àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ lọ school wà ń jọba, wọ́n dá padà.
Nígbà tó máa fi dé, obìnrin yẹn ti bímọ fún ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ha.
Àti bó ló fẹ́ jà fún obìnrin náà, ẹ máa jà kú ìwọ.
A ní ìjà tẹ tọwọ́tọwọ́ bẹ́ẹ̀ yẹn. Ah.
Ok, máa jà spiritual.
Ah, spiritual náà ni.
Jésù ló fẹ́ fún ẹ.
Ẹ́ bàbá, thank you very much. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè ayé, bàbá ti sọ̀rọ̀. Ah, ẹ máa bá wa kí bàbá pé wọ́n kú iṣẹ́ tí Ọlọ́run rán wọn.
Thank you.
Ẹ máa bá mi kí wọn, kẹ́sì máa ṣe sàdánkátà fún wọn torí pé wọ́n fakọyọ, wọ́n ṣèwọ̀n tán lè ṣe lórúkọ Jésù. Ẹ̀ ní ṣe díẹ̀ ṣe wọ́. Bàbá, kí n tó máa lọ, mo fẹ́ kẹ́ ẹ bá wa kí gbogbo àwọn tí ó wà ní ìlú òyìnbó lọ́hùn-ún, kẹ́ ẹ sì bá mi gbàdúrà fún wọn kí wọ́n má fòkú wọn ránṣẹ́ sílé, kí ọdún yìí tó lọ sí òpin. Díẹ̀ tó kù yìí, èyí tó máa rìnrìn àjò.
Tí èèyàn bá lọ lu òyìnbó, tó bá dé Ìbàdàn, tó dé látọ̀yọ́, tó lóun ẹnìyẹn ń gbọ́dọ̀ gbàdúrà dé ẹ̀ ń bí, tó dẹ̀ wá láti Amẹ́ríkà, tó ń lọ gbé ẹ dé láti airport, tẹ̀dẹ̀ jòkó, tó jẹun, tó sùn, tó di gbogbo ẹ̀, ẹni tẹ́ gbéyàn wá bá tó ti lọ látọdún 4, ẹ jẹ́ ká dìde fún àdúrà òṣè yẹn. Ó wá dọjọ́ kẹta wà náà, mi ò dẹ̀ rántí pé a ti gbàdúrà o. Ìṣòro yẹ pé àníyàn ní àdúrà ò ní ìdìmọ́sá iye tí mo torí ó ti rò pé ó máa fi nǹkan tàwọn lọ́rẹ̀. Nígbà tó ṣẹ̀ lọ ṣẹ́wó, tó mówó wá, tó ṣẹ̀ wá fún ní 200,000, ló ṣẹ̀ ní ẹ jẹ́ ká gbàdúrà ẹ̀, torí pé owó àdúrà ni ó fẹ́ san yẹn. Agbára Ọlọ́run, wọn ní fòkú wọn wálé o.
Àmín.
Wọn dẹ̀ ní kúkú òjijì, ìdààmú ò ní jẹ́ tiwọn, ṣùgbọ́n kó ṣe jẹ́jẹ́ o, because when you are in Rome, you have to behave like a Romans. That's okay.
Thank you very much, sir.
Ó dáná bàbá, ẹ jọ̀ọ́, bá wa kí àwọn èèyàn yín, pàápàá jùlọ àwọn tó jẹ́ olólùfẹ́ yín lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fojoojúmọ́ máa ń kíra pé, "À bàbá, ẹ kú iṣẹ́." Ẹ bá wa kí wọn kú ọdún, kú yìí.
Mo mọ̀ pé èèyàn burúkú ni ẹ, torí nǹkan tèmi sọ kò ní tẹ́ ẹ lọ́rùn. Ṣé mo mọ̀ yín? Mo ní mo ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọ títí di on the 20 pé k'Olúwa Ọlọ́run ọ̀gá ògo kó má gbójú lọ́wọ́ wọn, kó má yàrá, kó má bàjẹ́. Ìwọ́jẹ̀ tó yìnbọn sókè pé ká take over. So but it's okay. Ọlọ́run mi á bá mi dáàbò bò wọ́n.
Àmín.
Ojú tó ń fi wò mí àti kan tó ń kọ́ nínú ọ̀rọ̀ mi, ayé ò ní yọ lọ́pọlọ wọn. Then gbogbo yín pátápátá, ẹ̀ ní wọ mọ́tò tó máa dànù o. Ìdágìrì ò ní jẹ́ tiyín, ayé ò dẹ̀ ní ba tiyín jẹ́. Ẹ máa jáde láyọ̀, ẹ máa wọlé láyọ̀. Ọ̀fọ̀ ò ní jẹ́ tiyín o. Ẹ dẹ̀ ní jọra yín lójú, ẹ ní gbéraga. Kẹ́dẹ̀ máa rántí títí a máa fi wọ 31st, ẹ máa ka Bàbá wa tí bẹ́ẹ̀ lọ́run 40 40 times a day.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Kó máa kà á 40 pé ẹ lè lọ́ra tẹ̀síbá, kẹ́ máa fi ṣe kí ni?
Ká fi máa
Kẹ́ máa fi kà á, torí ìyanu máa ṣẹlẹ̀ for next year.
Amen.
Nípa tó owó wọn ní dá, báǹkì máa ràn yín lọ́wọ́ ní next year. Gbogbo owó tí báǹkì ti jí, next year ló máa dá padà. Láwòrán o, ọkàn yín máa balẹ̀, ẹ máa ráyè lọ sóko, ẹ máa ráyè dáko. Everybody will be fine. Wọ́n máa release Kanu, wọ́n dẹ̀ máa Ìgbòho náà máa yan fanda. Then state police, park police, all these police will be in place. Gbogbo àwọn ọmọ tó fẹ́ wáṣẹ́, wọn máa ríṣẹ́ for next year. Tinubu máa try and máa ṣe census next year. All toll gate will be returned. All the toll gate will be what? Will be returned. Then the people will travel freely, and then all the police and everybody. Nǹkan tá a ti sọ tipẹ́tipẹ́ kí wọ́n má máa guide olè, Tinubu ti ṣe. Nǹkan tó bà wọ́n lẹ́rù àti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe. Báwo ni police ṣe máa guide ẹni tó jalè? Police ò dẹ̀ tí ì kárí ẹni kó tún máa guide Bọ̀dé George, kó máa guide àwọn ilé, kó máa guide tọ̀hún. Àwọn olè, àwọn tó dalè, tó ti jalè dákú. Thank kudos to Tinubu for removing all the police from the VIP. Who is VIP? Who made you VIP? Ṣé Wike ni VIP? Ṣé Ambode ni VIP? Ẹ bèrè lọ́wọ́ ara ẹ̀ náà, ta ni VIP? Ṣé Adeleke ni VIP? Àbí Dàpọ̀ Abíọ́dún? Àbí governor Ọ̀yọ́, governor Èkìtì? Ṣé àwọn governor tó àwọn mẹ́ta wálé tó bí ọmọ tó ń lọ bí 300 yẹn ní VIP? Báwo la ṣe ń dá VIP mọ̀? A dúpẹ́ lọ́wọ́ Tinubu, ẹ̀mí àgùn, Ọlọ́run á jẹ́ kó parí iṣẹ́ yìí láyọ̀. Á parí àtúbọ̀mí sára lágbára Ọlọ́run, because Olúwa ti tó fi hàn pé deputy governor Lagos State ló máa ṣe president governor. Hamzat ló máa ṣe one time. That's okay. Gbogbo àwọn tó kù, bàtà tó kọ̀wé dé ibi tá kọ̀wé dé lórí kan tó sọ ni. So God bless you.
Thank you very much, sir.
Thank you, sir.
You're welcome, sir. Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.